Ọjọ́ àánú lónìí, àánú Ọlọ́run Ọba yóò wá wa rí lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí tí í ṣe ọjọ́ Wednesday, ọjọ́ 18 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ jẹ́ ká mú tíì gbígbóná ká fi ṣara lóore. À ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Òkìkíọlá Matthew Ọbásanjọ́, Ẹbọra Òwú bàbá man, ló ti ké sí àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tó ń tukọ̀ orílẹ̀‐èdè yìí lọ́wọ́ báyìí láti fi ààyè tó dáa sílẹ̀ fún àwọn olùdókòwò láti òkè òkun kí wọ́n lè tún bẹ̀rẹ̀ gbìnàyà sí ní orílẹ̀‐èdè Nàìjíríà, létí tí ó ṣe ètò ọrọ̀ ajé wa láǹfààní, kí ohun gbogbo kó tún lè máa lọ ní ìrọ̀rùn, àti wípé yóò túbọ̀ pèsè iṣẹ́ dáadáa fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọbásanjọ́ èyí tó sọ̀rọ̀ náà nínú ọ̀sẹ̀ tá a wà yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan eléyìí tí ẹni tó ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ ìwé ìròyìn Punch eléyìí tó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìlú Èkó nínú ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Adédayọ̀ Òkètọ́lá. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti sọ̀rọ̀ ọ̀hún wípé bá àbá ní parọ́ tanra wa, ó ní tí agbègbè bá da tó sì ní àyíká eléyìí tó dùn wò, tó ń ti ètò ààbò èyí tó fẹsẹ̀ múlẹ̀ àti iná eléyìí tí ò ṣe ségesège, ó ní inú àwọn olùdókòwò láti òkè òkun yóò máa dùn láti wá sírú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kí wọ́n lè fi ètò ọrọ̀ ajé wọn sílẹ̀ kó tún lè gbìnàyà sí i, léléyìí tó tún máa ṣe ìrànwọ́ ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè eléyìí tírúfẹ́ àwọn iléeṣẹ́ báyìí tí wọ́n bá wà níbẹ̀. Ni Ọbásanjọ́ ti mú wa lọ sí oko ìrántí ní ìgbà tó gba idà ìṣàkóso agbára gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 1999, èyí tó sì kúrò ńbẹ̀ lọ́dún 2007. Ó ní síwájú kóun tó débẹ̀, ó ní gbogbo alamọ ìpè àti wàhálà òun lásìgbò tó ń ti àwọn àdójúkọ ìṣòro èyí tó ń dojúkọ ètò ìkànnì báraẹnisọ̀rọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tá a mọ̀ sí Telecommunication Company. Ó ní nígbà náà lọ́hùn, òbítíbitì mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n ná láti lè jẹ́ kí ìgbòkègbodò ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kó múnádóko. Ó ní ṣùgbọ́n ní ìgbà tóun yóò débẹ̀, pẹ̀lú òbítíbitì owó tí wọ́n ná o, ó ní gbogbo àwọn ojú òpó ìlà ìpè èyí tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń lò, ó ní kò ju 500,000 lọ, 500,000 naira, 500,000 ní àwọn ojú òpó ìpè tó wà. Ó ní ìdí rèé tóun náà ṣe fi àyè sílẹ̀ ní ìgbà náà lọ́hùn-ún láti lè gba àwọn olùdókòwò lórí ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí a ti rí iléeṣẹ́ MTN, iléeṣẹ́ Glo àti iléeṣẹ́ Econet lọ́dún náà lọ́hùn-ún, tó sì jẹ́ wípé títí di òní tí wọ́n ń sọ̀rọ̀ yìí, gbogbo wọn pátá ni wọ́n ti ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti jẹ́ kí àpépè ìbáraẹnisọ̀rọ̀ àti lílo ẹ̀rọ alágbèéká kó tún jẹ́ kí ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìdùnnú, ó tún wá mú iṣẹ́ ọ̀hún yá fún gbogbo mùtúmùwà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní nípa ìdí èyí, òun rọ àwọn ìjọba tí wọ́n ń tukọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ o kí wọ́n fi àyè sílẹ̀ fún àwọn olùdókòwò tó ń ti ètò ààbò tó péye àti àyíká tó dùn ún wò kó lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó san mọ̀nà. Ẹ̀wẹ̀, olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí láyé ológun, eyín Ọ̀gbẹ́ni General Abdulsalam Abubakar, òun náà ti sọ̀rọ̀ jáde ò lórí ipò tí ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà wà lọ́wọ́ báyìí àti jíjẹ òun mímu èyí tó ti di ìnira ní orílẹ̀-èdè Nàìjíríà. Abubakar Abdulsalam, ajagunfẹ̀yìntì ọ̀hún tóun náà ti darí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ kó tó gbé fún ìjọba alágbádá, èyí sọ di mímọ̀ nílé rẹ̀ tó wà nílùú Minna ní ìpínlẹ̀ Niger lọ́hùn-ún, ní ìgbà tí àwọn igun èèyàn kan tí wọ́n ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí bàbá lórí ilé rẹ̀ tó ń bẹ lórí àpáta Kúrú, ìyẹn ní ìlú Minna. Níbẹ̀ ni Abdulsalam Abubakar ti sọ̀rọ̀ ọ̀hún Wípé bá àbá ní parọ́ tanra wa, ó ní àtijẹ àtimú ti di ìnira fún ọ̀pọ̀lọpọ̀ mùtúmùwà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀wọ́n gógó oúnjẹ àti ọ̀wọ́n gógó epo pẹtiróòlù eléyìí tí ò ṣe kọlù mọ́ láyé tá a wà yìí. Ó wá rọ ìjọba àpapọ̀ èyí tí Bọ́lá Ahmed Tinubu tó ń léwájú fún ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ gbogbo, láti tètè mọ ohun tí wọ́n ó ṣe láti dẹ́kun ìyàn èyí tó ń ja orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ bí a ti sọ̀rọ̀ yìí. Abdulsalam ní àtijẹ́ oúnjẹ mẹ́ta, ó ní kò ṣeé ṣe mọ́ o. Ó ní ẹyọ kan èyí tí wọ́n ń jẹ náà káà fi di inú mú ni, kì í ṣe wípé ọmọṣó tí yóò lókù báyìí, ọmọṣó ti mú nǹkan ba ẹnu lọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Abdulsalam Abubakar wa ni bá a bá wò ó dáadáa síwájú sí i, ó ní ọ̀nà àbáyọ sí ìṣòro gbogbo ọ̀wọ́n gógó oúnjẹ àti epo yìí, ó ló ń bẹ lọ́wọ́ ìjọba àpapọ̀, ṣùgbọ́n àti lè sòótọ́ òun gangan nìṣòro eléyìí tó ń dojúkọ wọn o. Ó ní bọ́n bá lè so òtítọ́, tí wọ́n sì gbé òtítọ́ ọ̀hún tí wọ́n gbé wọ̀ bí ẹ̀wù, tí wọ́n wá mú lò lọ́kùnkúndùn, ó ló dáhùn lójú wípé àtijẹ àtimu yóò padà bọ̀ sípò ìtura ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ rẹ̀, ó rọ ààrẹ Tinubu àti àwọn tí ọ̀rọ̀ kàn láti tètè gbé ìgbésẹ̀ akin kó má bàa di wípé ibi tí wọ́n fojú sí wàhálà ó lọ ń sòdò ń bẹ̀ lélẹ́yìí tó sì lè dábàrú àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀kan gbòógì nínú àwọn àgbà ọ̀jẹ̀ nínú àwọn tí wọ́n jẹ́ adájọ́ àti agbẹjọ́rò tó tún jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Fálànà, tó ń ti àwọn akẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n ní ọmọ nílé ẹ̀kọ́ ìjọba onílé ìgbé tá a mọ̀ sí Modern College àti ti boarding tó wà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n túyáyá túyàyà jáde lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àkọlé ìléwọ́ o, tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí ilé ìjọba èyí tó ń bẹ ní Aláùsá Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lórí àfikún owó gegele èyí tí wọ́n fi kún owó ilé ìwé àti ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀. Wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀hún àti ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí aláìní ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, aláìlákàní àti ọ̀dájú ìwà abiyẹmọ ní àwọn ìjọba ọ̀hún wò pẹ̀lú bí wọ́n ṣe fi owó tó pọ̀ kún owó ilé ìwé náà. Fẹ́mi Fálànà èyí tó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà yìí pé Fálànà rántí rẹ̀, ó ní báyìí o tàwọn ènìyàn lòun ó máa ràn, nítorí wípé adìyẹ tó bà lókù lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bára ò bá rọ òkú, ara ò lè rọ adìyẹ o. Fálànà eléyìí tó sọ̀rọ̀ náà ló gé ọ̀rọ̀ ń wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ní lọ́dún 2023 ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà fi kún owó ilé ìwé àwọn girama èyí tó jẹ́ ti boarding láti ẹgbẹ̀rún 45 lọ sí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, 45,000 sí 100,000 naira lọ́dún tó kọjá, tó sì jẹ́ pé sáà mẹ́ta òun ló wà nínú ọdún kan o, èyí tó túmọ̀ sí pé ọmọ kankan yóò máa san owó èyí tó ń lọ 300,000 naira lọ́dọọdún. Ó ní ṣàdédé ní ìjọba ìpínlẹ̀ Èkó náà ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ èyí tá a tẹnubọ̀ yìí, láti ọjọ́ Àìkú nìròyìn ọ̀hún ti jáde, èyí tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó náà ó ti fi owó kún owó iléèwé àwọn tí wọ́n ń gbé níléèwé tá a mọ̀ sí boarding school èyí tó jẹ́ ti Model College ní ìpínlẹ̀ Èkó pátápátá láti ẹgbẹ̀rún 35 náírà, 35,000, lọ sí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, 100,000 naira, tó túmọ̀ sí wípé láàrin sáà mẹ́ta èyí tó gbé sáà ìkẹ́kọ̀ọ́ ọdún kan dúró, ọmọ kankan yóò máa san 300,000 naira gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún. Báyìí lákòótán nínú ọ̀rọ̀ ọ̀hún, Fálànà tó ń ti àwọn ènìyàn tí wọ́n ṣe ìwọ́de ni wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó láti tètè gbé ìgbésẹ̀ bí wọ́n yóò ṣe mú owó ọ̀hún tí wọ́n yóò gbé wálẹ̀. Wọ́n wá ní ìgbésẹ̀ tí àwọn ìjọba yìí ń gbé jẹ́ ìgbésẹ̀ ọ̀dájú abiyamọ ẹni ibi tí ń pọmọ reléèwẹ̀ látàrí àfikún owó díẹ̀díẹ̀ tí wọ́n fi kún owó oṣù àwọn òṣìṣẹ́. Wọ́n fẹ́ gba ọ̀nà bòmíì láti máa lọ́ wọn lọ́wọ́ gbà, àti wípé kì í ṣe gbogbo àwọn ènìyàn tó ní ọmọ nílé ìwé náà ló jẹ́ òṣìṣẹ́ ìjọba, bí kò ṣe pé púpọ̀ nínú wọn aládàáni àti owó onírú owó oníyọ̀ ni wọ́n ń kó jọ láti fi rán àwọn ọmọ ọ̀hún ní ilé ìwé àti ẹ̀kọ́ èyí tó yè kòrò. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà oògùn aṣaralóore S2 Herbal Mixture. À ń padà bọ̀ náà.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà ògùn ọ̀hún, S2 Herbal Mixture. Ẹ wo àwọn ẹ̀rọ alágbèéká yìí kẹ́yìn náà pé láti fi ra tiyín lónìí. Ó dáa fọkùnrin, ó sì dáa fóbìnrin náà, yóò ṣiṣẹ́ rí lára wa. Ìròyìn fẹlifẹli ṣì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ló ti rọ́wọ́ tó afurasí arákùnrin kan akúmàdíjú amọ̀nàrúnmálọ̀ òwe tí wọ́n porúkọ rẹ̀ ní Tahir Hamidu, eléyìí tí wọ́n ní ó ní àjọṣepọ̀ onítìpátìkúùkù pẹ̀lú arábìnrin kan èyí tó ní ìpèníjà ọpọlọ ńtòní fẹ́rẹ́jógì ní ìjọba ìbílẹ̀ Owódé, Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde, arábìnrin náà èyí tí wọ́n ní ìlera ara rẹ̀ kò pé dáadáa o, arákùnrin Tahir Hamidu yìí wá ń lo àǹfààní náà láti máa ní àjọṣepọ̀ onítìpátìkúùkù ńtòní lemọ́lemọ́ o pẹ̀lú arábìnrin ọ̀hún nínú oko pákì ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, Owódé o lórúkọ agbègbè ọ̀hún èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, arábìnrin SP Ọmọlọ́lá Òdútọ́lá, èyí tó fi ọ̀rọ̀ ọ̀hún léde, sọ di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin náà, tó sì tẹ̀síwájú wípé ọwọ́ tẹ̀ ẹ́ ní nǹkan bíi oṣù èyí tí a wà nínú rẹ̀ yìí, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà èyí tí arákùnrin Hamidu yìí ti ń ní àjọṣepọ̀, bẹ́ẹ̀ náà ló ń dúnkokò mọ́ ọkọ, bẹ́ẹ̀ náà lọ ni ó ń dúnkokò mọ́ àbúrò ọkọ arábìnrin ọ̀hún wípé bó bá lè sọ láti dí òun lọ́wọ́ ìgbádùn tó ní tó mẹ́lẹ́tò tóun ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ yìí, òun yóò ṣekú pa ò. Ṣùgbọ́n àbúrò ọkọ arábìnrin náà, arábìnrin ọ̀hún tán ló nípèníjà ọpọlọ tó sì jẹ́ ìyàwó ilé sí arákùnrin kan, kó tó di pé Hamidu ó ń lo àǹfààní àìlera ara rẹ̀ láti máa kú mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Arákùnrin àbúrò ọkọ arábìnrin yìí ń ló fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí kó tó di pé wọ́n fi ọwọ́ ọlọ́pàá, ọwọ́ òfin, wọ́n fi mú Hamidu èyí tó wà o láti apá àríwá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọrin arábìnrin ẹni tó jẹ́ ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasùfé láti orílẹ̀-èdè Amẹ́ríkà, eyín Rihanna, òun mà ló ti sọ̀rọ̀ ìwúrí ńlá kan wípé nínú àwọn tí wọ́n ń darí eré sinimá àti fọ́nrán orin Ní orílẹ̀-èdè wa Nàìjíríà tá a mọ̀ sí music director àti video director, èyí tí wọ́n porúkọ ẹni ọ̀hún ní Dami Twitch. Ó ní Rihanna ní òun jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ Dami Twitch yìí látàrí ọ̀nà tó máa ń gbà láti fi darí àwọn fọ́nrán rẹ̀. Ó nínú òun máa ń dùn gan ni o. Ó ní bí wọ́n bá ní kí wọ́n lọ mú wá ní ení èjì ẹ̀ta nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Dami Twitch jù, tó sì jẹ́ wípé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní Dami yìí, ó ní òun Rihanna ní ọ̀kan gbòógì àkọ́kọ́ tí ó kọ́kọ́ bọ́ síta. Ó ní láìpẹ́ láì jìnà, òun fi ojú sọ́nà lọ́jọ́ tóun pẹ̀lú Dami tí wọ́n jọ jókòó yí tábìlì pò, tí wọ́n yóò sọ̀rọ̀, tí wọ́n dáwẹ́kẹ̀, tí wọ́n yóò sì jọ jẹun pọ̀, gẹ́gẹ́ bí wípé inú agboolé amúlùúdùn kan náà ń làwọn méjèèjì ni wọ́n jọ wà. Tó ẹ̀yin ará, ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ fún tòní láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Títí ojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní láti bá ọ̀tún rèmí ìpàdé, mo gbà á ládùúrà wípé ìbànújẹ́ ó kéré tóbi kò ní kángun sọ́dẹ nìkọ̀ọ̀kan wa. Ọjọ́ ayọ̀ wa kò ní dọjọ́ ìbànújẹ́ fún mi. Àdénúgà ló kọ́ mi. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.